Takullah.
Bàbá wa ìmáàmù àgbà fún Lagos State, bàbá wa Garuba, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn.
Àmín.
Wáàsí bàbá náà ni pé ẹ bẹ̀rù Ọlọ́run ni bàbá ń ké.
Takullah.
Bàbá wa Mudiru Lágẹ̀rìgẹ̀ Abibulayi Alimarikazi, ẹ bẹ̀rù Ọlọ́run ni bàbá wa Lágẹ̀gẹ̀ ń ké lọ́wọ́ báyìí.
Takullah.
Ọlọ́run ọba má jẹ́ fojú sunkún ọmọ mọ́ o, àti gbogbo abiyamọ tó wà ní ìkàlẹ̀, bá mi ṣáàmì.
Àmín. Ọlọ́mọ àmín.
Má jẹ́ sí wọ́n wáyé Ọlọ́run mi, má jẹ́ ń wáyé yìí wáwòrán. Ayé ń ṣí ilé mo bá wọn ṣí, wọ́n lọ Mẹ́kà mo bá wọn yọ̀. Bí wọ́n ń kó mọ̀ máa kọ́kọ́ yọjú nílé oníyàwó wọn ti dá mi mọ̀. Jẹ́ ká lè bẹ́ẹ̀ mi náà ṣe tèmi o.
Ọlọ́run mi má jẹ́ wáyé ìwà wọ̀rọ̀. Ayé ń sílẹ̀ mọ́ bá wọn ṣe. Wọ́n lọ Mẹ́ka mọ́ bá wọn yọ̀. Bí wọ́n kọ́ mọ̀mọ́ kọ́kọ́ yọjú. Nílé oníyàwó wọn sì dá mi mọ̀. Jẹ́ ká lè bẹ́ mi náà ṣe tèmi.
Má jẹ́ sí wọ́n wáyé Ọlọ́run mi o. Má jẹ́ wáyé ìwà òràn. Ayé sílẹ̀ mo bá wọn ṣí, wọ́n lọ Mẹ́kà mo bá wọn yọ̀. Bí wọ́n kọ́ mọ̀ máa kọ́kọ́ yọjú nílé oníyàwó wọn ti dá mi mọ̀. Jẹ́ ká lè bẹ́ẹ̀ mi náà ṣe tèmi o.
Tọ́ra khairul wara sayyidil hamada. Shugaba shugaba lámúyẹkúnú àmọ́dá. Ṣàlékún ìgẹ̀, ṣàlékún ọlá fún Muhammad bàbá Fatimọ́tà mi. Aṣíwájú àwa ẹ̀dá, òpin òjíṣẹ́. Jẹ́ bọ́lá ń fún mi lẹ́gbẹ̀rún ahọ́n, bọ́lá ń fún mi lẹ́gbẹ̀rún ọkàn. Àpọ́nlé ànábì ni wọ́n sì máa fi ṣe.
Sallallahu alayhi wa sallam.
Ẹ bá mi sọ fẹ́ni tí kò bá mọ̀ mí o, ọmọ táyé ń fẹ́ ti dé. Gbogbo ẹ̀yin bàbá wa tó ń bẹ ní ìkàlẹ̀, gbogbo yìí mo kí. Torí ẹ̀yin bàbá wa ló sọ lé ìdílé ọlá. Ẹ̀yin bàbá wa ló sọ wá dẹni ìmọ̀. Ẹ̀yin bàbá, ẹ̀yin ló sọ wá dẹni àpọ́nlé. Ẹja ò ní bómi gbé kó má sọ̀ra o.
Ẹ jẹ́ ń kọ́ fáyín, ẹ jẹ́ ń kí. Ẹ jẹ́ ń kọ́ fáyín, ẹ jẹ́ ń kí. Ó yá, ọmọkùnrin là fáyín, ẹ jẹ́ ń kọ́ fáyín.
Ẹ jẹ́ nǹkan fà mí, ẹ jẹ́.
Àwọn ogun mi máa wọlé máa wá kó máa dá gọjọgọjọ. Ọmọkùnrin là fáyín, ẹ jẹ́ ń kọ́ fáyín.
Ẹ jẹ́ nǹkan fà mí, ẹ jẹ́ kí. Ẹ jẹ́ nǹkan fà mí, ẹ jẹ́ kí. Ọmọkùnrin là fà wá, ẹ jẹ́ àkàfà wá.
Ó yá, tèmi yé mi, mo tẹ̀lé Rasulullah.
Tèmi èmi mo tẹ̀lé Rasulullah.
Ó yá, máa fẹ́ igi ẹni tó ń bá lọ́nà o. Mùsùlùmí náà ni. Mo máa kálá bí bá sùn mọ́ o. Bàbá mi bọ́ lọ́nà, mo kì í ẹ̀ ọ̀gá lẹ. Mísọ́nà ẹ jẹ́ kí bàbá mi, ẹ jẹ́ kí gbogbo alásàlátù o.
Aka àwọn àfa wa kú kalẹ̀, gbogbo àfa àtàwọn àmẹ ẹ ní tọrọ jẹ kẹ́yìn ayé.
Àmín.
Olúwa má ṣe wá láàfà kan jábútẹ́. Má ṣe wá láàfà kan jábútẹ́.
Jábútẹ́.
Àfa jábútẹ́ tí ń da mọ́ sàṣàpò. Má ṣe wá láàfà kan jábútẹ́. Ẹ ṣe amínà.
Àmín.
Ayélóyún rè.
Bẹ́ẹ̀ni, àfa àtàjù dín ní ayélóyún nù.
Tajudeen Ayélóyún. Ọlọ́run jẹ́ pẹ́mẹ́. Ẹ ṣe àmín.
Àwọn ọmọ sẹ́yìn kọ́.
Bisimilahi rahmani rahim.
Tọ́.
Alhamdulillahi izi atọ́nà muradana. Liman ṣayuti wa liman ṣayura. Ìṣọ̀lá Títí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ Olúwa. Títí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ Olúwa. Bẹ̀rù bá mọ́ núrò ní ó yẹ kó dúpẹ́. Àbí ọ̀pọ̀ lájọ ṣọdún èṣí tán ò sí láàyè mọ́. Àwa tá ń bẹ láàyè mímọ́ ṣe kọ́. Àwọn tí wọn ò sì mọ̀ àìmọ́ ṣe wọn kọ́ rárá. Bẹ̀rù bá mọ́ núrò ní ó yẹ kó dúpẹ́. Títí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ Olúwa. Títí lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ Olúwa.
Ẹ mọ iye àwọn tá a jọ gbàwẹ̀ lọ́dún tó lọ tí wọ́n sí láyé mọ́lẹ̀ ni.
Allah.
Alhaji Abdulaziz Alao Arisekola nínú àwọn tó ń náwó ṣẹ̀sìn dáadáa ni. Àjọ ń bẹ lọ́dún tó lọ ni, àmọ́ lè ní wọ́n sí láyé.
Allah.
Èmi àti àwa ń bẹ láyé, à ń bẹ láàyè. A lè wà àìmọye ẹni tó wá prógámù yìí lọ́dún tó lọ. Àmọ́ ẹlòmíì tó jásí pé bóyá wọ́n sí láyé, ẹlòmíì ń bẹ láyé, wọ́n sí ní ààyè ara wọn.
Allah.
Èmi àti ẹ wá ń bẹ láyé, à ń bẹ láàyè, à ń bẹ láàyè ara wa. Dákun tẹ́wọ́ rẹ méjèèjì báyìí. Sọ̀rọ̀wọ́ tó tẹ̀ ní àrígbà àríkọ́ àdẹ̀rígbà ẹ̀yìn àfa láti ọ̀dọ̀ bàbá wa Alhaji àgbà.
Rahimahullah ta'ala.
Maulana Ashaykh Arahil ila maulahu Fadilatu Shaykh Muhammad Kamaluddin Habibullah Al-Adabi rahmatulahi alayhi. Bàbá jẹ́ òye wa wípé bí yàn bá fẹ́ ṣàdúrà tó sì fẹ́ kọ́ lọ́n gbàdúrà òun yóò wá tẹ́wọ́ méjèèjì sọ́lọ́hun. Tó bá wá tẹ ọwọ́ yẹn á wá fún ní space, á fún ní gap, ní jẹ́ kó bí bàbá wa ẹ̀hẹ́ bí bàbá tó mú fóònù dání yìí àmẹ́ fi fóònù sápò ẹ̀hẹ́ bọ́sẹ̀ ṣe ní ẹ wá fún ní space, ẹ fún ní gap. Àyíṣà àdúrà ká máa fọwọ́ ra wọ́, Ọlọ́run gbàdúrà mi, mo fẹ́ kọ́lé o, mo fẹ́ ra mọ́tò, o wá ń fọwọ́ ra wọ́. Gbàdúrà yẹn bá dé, mo ló fẹ́ dúró sí. Èèyàn tẹ́wọ́ sọ́lọ́ ni. Inú májẹ̀mú tó wá máa jẹ́ ká dùn àgbà nǹkan ẹyọ kan ni. Alákọ̀ọ́kọ́ ń bẹ náà ni albishru lil mawla. Ẹni fẹ́ gbà nǹkan lọ́dọ̀ Ọlọ́run yóò tutù ká sọ́lọ́run. Àyè bẹ́ẹ̀ lọ́run ká máa lejú, mo fẹ́ kọ́lé o. Ayé ń retí àwa náà lé. Kò sẹ́nìkan tó wà ń bí ìta yóò má retí ẹ̀ lé. Ẹ̀dá kùtà ní wà ń bí tí ò má lẹ́bi, gbogbo ala lẹ́bi, ayé ń retí wá ń lé. Ẹ wá mọ tó wá máa ń bà mí lẹ́rù ní pé ṣẹ́ra wa tá wá láti lọrin, tá a bá wá dé lu òkè bóyá lọ́lé ọdún àbá travel, àwa ará wọn tó ń gbé lọrin, ẹlòmíì ti ń kọ́lé. Àwọn tó wà ń lé táwọn apá wà lẹ́kọ̀ọ́, ẹlòmíì ti ń kọ́lé. Ẹlòmíì mọ́tò méjì lónìí. Ọlọ́mọ ṣe wọn bàbá Èkó lásán.
Àmín.
Ayé wọ́n tó bá wọn bá ayé retí ẹ̀ ń lé sọ pé Allah.
Allah.
Ó fẹ́ rí ire múdélé sọ pé Allah.
Allah.
Ó fẹ́ rí bá ti ṣe nu ayé sọ pé Allah.
Allah.
Ó fẹ́ rọ̀nà gbégbá láyé sọ pé Allah.
Allah.
Wọ́n bá sọ pé Allahu Akbar.
Allah.
Sọ pé Allahu Akbar.
Allah.
Sọ pé Allahu Akbar.
Allah.
Allahu Akbar kabira.
Allahu Akbar kabira.
Walhamdulillahi kathira.
Walhamdulillahi kathira.
Wa subhanallahi bukratan wa asila.
Wa subhanallahi bukratan wa asila.
La ilaha illallah.
La ilaha illallah.
Olúwa jọ̀wọ́ dákun má gbàgbé mi. Olúwa jọ̀wọ́ dákun má gbàgbé mi. Ìwọ ṣá lèmi ó máa pè lójoojúmọ́ o. Ìwọ ṣá lèmi ó máa pè ọba rẹ̀.
Olúwa jọ̀wọ́ dákun má gbàgbé mi.
Lọ gbé ni lọ gbé
Olúwa o, jọ̀wọ́ dákun má gbàgbé mi. Ìwọ ṣáá lèmi ó máa pè lójoojúmọ́.
Allah.
فالمعان مؤيد.
Ọwọ́ ọ̀tún rẹ̀ dà lókè, ọwọ́ ọ̀tún rẹ̀ nìkan, ọwọ́ ọ̀tún rẹ̀ nìkan. Ṣẹlẹ̀ ìdájókòó yìí, wàláyé wa Rabbul Kaaba, bí mi ṣe kọjú sí yìí inú mi ń dùn sí.
Fa àpadà sí burúkú tó bá dà sọ nílé ayé mọ́jà kó wọ̀ níbẹ̀. Ọmọ Musa sọ pé àpàdà ṣáìdá mọ́mọ́ ń jẹ́ ó bá ẹ.
Àmín.
Àpàdà ṣáìdá mọ́mọ́ ń Àwọn Sheikh Buhari ẹ̀ nira padà sí ibú.
jẹ́ ó bá yẹn. Àmín.
Wàlá haúlà.
Ewu ni kórìí ẹ̀ ní burú kalẹ̀. Ajẹ́pẹ́ ayé bàbá kẹ̀mọ́ máa nira ọlọ́nkọ́ là yín lọ́wọ́ àtúnidá.
Àmín.
Àtúnidá ò kọ́ ká yẹ ní bàjẹ́ kan lẹ́.
Ẹni bá ń fẹ́ mọ ọmọ kó yọ̀ǹbó oníṣẹ́ ńlá.
Sallallahu alayhi wa sallam.
Ká ní sálí ara Muhammad.
Salli ala Muhammad.
Allahumma ya ربي
Sallallahu
وسيد سادتي وشمس نور ونبينا محمد محمد مفتاح الفتوحات سيد وخاتم سلك رسل كاتم مقدمة صلي على محمد.
Ala Muhammad.
Mo kí bàbá mi ṣe Buhari ọmọ Musa Ajíkòyí, bàbá ọjà tẹ́ fi pọ̀ wá ò ní ìjà láéláé. Mo káwọn àgbààgbà tó ń bẹ ní kalẹ̀ látòrí ọ̀gá mi Kásímù Afọláyan. Mo ká ẹ̀ mọ́ kí ẹ̀yin ká káàdìrì ọmọ ládé ẹ̀gàn, gbogbo ẹ̀yin tẹ́ bẹ́ẹ̀ ní kalẹ̀, gbogbo yín làkì alánú àṣàlán torí òbírí láyé o, biribiri ìṣánilẹ̀ ayé yín. Epsilon omi ayé ti kún o, Ọlọ́run dákun má má jẹ́ ògbé wa lọ torí ilé ayé alẹ́ bàtà mo ti yẹn tó ń pè ládìtún. Ayé òun ni ibùgbé àwọn ìka tó ti yọnu tá ò lè súnmọ́. Ayé ni kádùnú lè ní bó sì dọ̀la ká sì bànú jẹ́ ká má fọ̀rọ̀ gùn kí fáyẹ́tù sìngà ó dọ̀ ẹ́.
Torí wípé òkè tó ṣòrogun àgbàna pè bẹ́ẹ̀ o. Ẹ ò rí ìlú tó ṣòro wọ̀ ayé náà pè bẹ́ẹ̀ o. Ṣé wàá rí àwọn èèyàn tó ṣòro jù ẹ̀dá náà pè bẹ́ẹ̀ o. Wàláì ìmọ̀ tó ṣòro mọ́ kádàrá náà pè bẹ́ẹ̀ o. Toró rújú ẹ̀dá orí Ọlọ́run ló yé. Toró rújú ẹ̀dá orí Ọlọ́run ló yé. A ní ayé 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 o, àtẹ̀ká lórúkọ tó ń táyé nítorí wípé mò ń bẹ̀ Ọlọ́run ọba ni. Pé táyé bẹ́ẹ̀ bá doyin oyin àtàgbẹ́ mo ní ẹ̀ má ta mí. Ayé tẹ́ bá dòdò odò tí ń ṣàn wẹ̀lẹ̀wẹ̀lẹ̀ ẹ má ṣe gbé wa lọ. Kókó Zaria máa wọlé máa rọra. La ilaha illallah Muhammadu Rasulullahi oníṣẹ́ ńlá sallallahu alayhi wa sallam.
Orí láyé tó ní ọmọ táìrí. Gbogbo léyányán àlùbáríkà òjíṣẹ́ ńlá Muhammadu wa. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ ń bẹ níbí ẹ̀yọ̀ ń bọ́ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó dáná jẹ́ àgbẹ̀ báyìí nítorí wípé tí Koko Zaria bá ti wọ̀lú. Tí Koko Zaria bá ti wọ̀lú o, gbogbo àgbo àmì tìtì páwọn tó lóṣòdì ọ̀fọ̀ Òṣòdì ló wọlé. Zagaza àrídùnnú ò ní lè dòfo láéláé. Ẹ jẹ́ ká gbé lárugẹ. Ee, fún mi láyọ̀ yìí ń gbà yìí wo fún mi láyọ̀ yìí ń gbẹyẹ fún mi o ìwọ ò máa ní dọ̀là rẹ̀ ébà iwájú lọ́la ó máa lọ. Wọ́n ti ní iwájú lọ́la ó máa lọ. Ẹ̀dá ó máa fẹ́ ní fọ́rọ̀ o. Ó sọ yí pé mo ṣe borí ẹni ló ń yọ ni. Fún mi láyọ̀ orí ẹni lálábàárò. Orí ẹni ló ń yọ ni. Bóyá mélòó ní kàn dákọ̀ orí ya. Mélòó ní kàn dákọ̀ Bóyá fún mi mélòó ní kàn dákọ̀ Bóyá àgọ́ lọ́nà o.
orí ya. orí ya.
Mo ní àgọ́ lọ́nà o. Fún mi láyọ̀ lóde. Iyẹ̀sì gbogbo lé. Àpápá ìgànmú o. Ọmọ wọn nílá. Ọ̀rọ̀ gún nílé. Ọmọ ògbóyè o. Ọmọ jagun ńlá. Ìtàmọ̀ gẹ̀ẹ́sẹ̀ o. Ó yá fún mi láyọ̀ o. Aláṣàlámù. Ó yá fún mi láyọ̀. Màá sọ yí pé kò lè bàjẹ́ o. Ìyá alájẹ gbogbo lé kò lè bàjẹ́ o. Wo gbogbo lílọ bíbọ̀ rẹ̀ ṣàmì kò lè bàjẹ́ o. Kò lè bàjẹ́ o. Fún mi láyọ̀ èlé bàjẹ́ o. Gbogbo lílọ bíbọ̀ rẹ̀ láyé kò lè bàjẹ́ o.
Ó dà ká sọ wípé yà bàbá ṣòwòbárí àmàkà ó lọ yìí.
Bàbá ṣé wo bá rí ọmọ kan.
Sàkíṣọ̀gbọ́n bí mo ṣe ń wí bá ń tọ́jú apàṣẹ. Mú ká ẹ̀ bàbá mi ni.
Àríyá ọba ọ̀yà kókó mò ń kí ẹ o, kókó mò ń kọ́ bàrẹ̀, kókó mò ń kí. Ọ̀yà kókó tálẹ́ni tó ń bẹ lẹ́yìn yẹn náà tó fi ń ṣàkọ ọlọ́run kọ́kọ́ dúró gbọ̀ngbọ̀n kókó àwọn èèyàn dúró gbọ̀ngbọ̀n.
Koko Zaria, mo ní ṣọ́ọ̀tì gbàgbé ọjọ́ yẹn o. Zagaza tọ́ni kan máa bú ẹ̀ o. Yé wọ́n lọ bí ìdọ̀sìn ní lórí American boy. Zaria, àsìkò yìí ti wá yàtọ̀ kẹlẹ́rì dérí ẹ̀mú ó di kẹlẹ́nu sẹ́nu. Zaria, torí olólùwọ̀n lẹ́yìn ó sì láwọn ọ̀làmọ̀wò tó ń bẹ lọ́hùn fún ẹ̀ o.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا سلموا تسليما. على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. فيا ربي أنا فالمعاد يدعو لم تعنه كفار. إليك توسلنا بك الله أولا ما يبدأ به العبد مولاه من يشاء بقهره سميع بصير كل شيء بمرآه. يا طالب العلم والإسلام سير لهما فيدا من الحصل رجان تسدهر.
Òní.
أدام الله حياتكم.
Ọlọ́run ṣoore fún àlùwàjúdù púpọ̀.
الله.
Tọdún tó kọjá lọ, àwa pẹ̀lú omi ni.
الله.
Ọdún yìí, àwa pẹ̀lú omi ni.
الله أكبر.
Àlùbáríkà tọ́lọ́run fún àfa Abdulwajud àti gbogbo àwọn Alwajud in general, Ọlọ́run má ká kúrò lára yín.
آمين.
Mo kí Alhaji wa Koko Zaria. Ẹ dákun, ẹ dákun, ẹ yọ̀dá mi báyìí tó Ọlọ́run. Sáyìrá tí àyìnà òfin tà sílì yìí, ẹ̀yin àfa, ẹ dákun, ẹni la ilaha illallah. Ẹ wá dákẹ́ jẹ́ bàbá ṣe pé ẹ̀yin nìkan mo bá rí sẹ́ jẹ́ fún Ọlọ́run ó wọlé èyí tó bá gbọ́ wá sí mi nù yín, eríire mi ó pọ̀ sí ni.
آمين.
Koko Zaria ni. À ń ṣàdúrà lọ́wọ́ ni. Koko Zaria nù ni. Ọlọ́run oníjọ́rọ̀ rí ọ́ dàrú. Mo kí gbogbo àwọn àlùfáà tẹ̀m̀bẹ́ ń jòkó, mo kí àwọn ọlọ́lá, mo kí àwọn bọ̀rọ̀kìnní. Inú òjò yìí náà lẹ́sìn dúró báyìí. Ọlọ́run ó san yín lẹ́san olóore. Àbá àlùwàjúd, ma huwa àlùbárìkù, ma huwa àlùbárìkù, kí ni wọ́n ń pè lálùbáríkà?
أدام الله حياتكم.
Níta wa sọnù à ń sọ tán, ẹ yọ̀ọ̀dá wa kọ́dà bá àpawó àdúrà àti gbowó tó gbé wa dé yìí, kọ́dà bá àpawó àdúrà ń lọ lébẹ̀ ọ̀nà pọ̀.
الله.
Ma huwa àlùbárìkù, kí ni wọ́n ń pè lálùbáríkà?
Alibariku, ẹ̀yin àfa àtẹ̀jókòó, alibariku ìtí wọ́n ń pè bẹ́ẹ̀ kàfí kọ̀tún mẹ́nà láàyè.
Allah.
Ọ̀dà gẹ́gẹ́ bí oògùn tí ń sàn lára Ọlọ́run tọ́lọ́run bá jọba tí máa làágùn.
Adamallahu hayatakum.
Ẹni oògùn ni bá ti wá kánú àlámọ̀rí ẹ̀, ayé rẹ̀ dànù. Ńlọ́kàn sọ̀rọ̀ àlèwàjúdù.
Allahu akbar.
Ńlọ́kàn sọ̀rọ̀ ẹgbẹ́ àwọn àlèwàjúdù.
Allah.
Ńlọ́kànú ọ̀rọ̀ ẹni tí ń bá ń bọ̀ tílẹ̀ bá ń rọ́.
Allah.
Ẹ̀rí àwọn oníwìrìdí ni aláwù núrù ni ńlọ́kàn sọ̀rọ̀ wọn lé wọn. Àáfàá wa súnkẹrẹ ní lábàtà, àáfàá mi ńlẹ̀ yà kéwu oníwàásí àgbáyé, àlùbáríkà ni wọ́n jíṣẹ́ káàkiri ayé.
Allah.
Ẹ̀yin àáfàá, mo kí yín lẹ́ẹ̀kan sí i, kò jù báwọn lọ. Máa wù àlùbáríkù, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Gbogbo àwọn ọmọ wa tá ni wọ́n jáde ká máa kọrin ni, àlùbáríkà lẹ́ ń wò lára wọn, kì í ṣe nǹkan kan. Ọlọ́lá tí ń bẹ níyìn, àlùbáríkà lárí lára ẹ̀ láfi mọ̀ pọ́lọ́lá ni. Olówó tí ń bẹ ń jòkó, àlùbáríkà lárí lára wọn láfi mọ̀ pọ́lọ́wọ́ ni.
Allah.
Ntọ́lọ́n bá sì ní kálukú òní, ẹni ó lè pé òní ni ò sí. Ẹyọ̀kan òun dájú. Bẹ́ẹ̀ bá ń tàsìkò yìí máa lọ sùn lẹ́nu ọ̀nà aṣọ rọ̀ọ̀kì bí ọba sí téèyàn ń bẹ̀, Buhari ọmọ ẹbẹ̀rẹ̀ ní pé ta lélẹ̀, yóò sì máa kọjá lára ẹ̀. Abẹ́ni tí ẹ bá ń bẹ lọ́wọ́ ẹ̀ níbi ọba wà, yóò sì máa gbé àáfàá báyìí ń kọ́, wọ́n sì máa lọ jíṣẹ́ fún un.
Allah.
Bọ́lọ̀ ti tó ayé nu. Ìwọ àáfàá, mara rẹ pẹ̀lú tóke. Ẹni ọba ṣe wàhálà kó tó ma fatia, yọ mọ yìí kéwú, yọ pọn rẹ̀ lé pẹ̀lú tọ́lọ́mùbá ní òkè. Ẹ̀dá tèmi ni, ó sì jẹ́ dá ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa wọ́n máa bàbàrà tí wọ́n ké púpọ̀. Ọlọ́run jẹ́ ọ̀dà fún gbogbo wa.
Amina.
Subhana man.
Subhana man wada'a al-ashya'a mawdi'aha.
Ọlọ́wọ́ a máa sọ̀rọ̀ ọjọ́ mi, èèyàn lè ṣe wá sí àyín lọ́dún yìí, ó lè má ṣe lọ́dún tí ń bọ̀. Ọ̀nà pọ̀, ẹ wo ìjẹ̀sán ńbẹ ńbàdàn, ìjẹ́je ńbẹ ńbàdàn, ìjẹ́fà ńbẹ ńbàdàn, ìjàrún ńbẹ ńbàdàn, ìjẹ́rin ńbẹ ńbàdàn, ìjẹta ńbẹ ńbàdàn.
Bẹ́ẹ̀ni.
Àná mo wà lẹ́kọ̀ọ́, òní mo wà lẹ́kọ̀ọ́, ọ̀la ńlọ Ìbàdàn, ìtún wá padà ń bọ̀ lábúlé Ẹ̀gbá ní Tuesday, àtún wá padà sí Ìlọrin Wednesday, àtún wá ń bọ̀ ńbàdàn. Ẹ wo Ọlọ́run, kí lèèyàn wá ní kọ́ Ọlọ́run ó ṣe.
Subhana man wada'a al-ashya'a mawdi'aha.
Mímọ́ rẹ Ọlọ́run. Ọlọ́run ọba tó fi gbogbo nǹkan sáàyè ẹ̀. Ìlú kọ̀ọ̀kan aláwọn olóṣèlú. Bàbá wa Tinubu ni òun ni tèkó.
Allah.
Bàbá wa Tinubu Jagaban òun ni tèkó.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá polóṣèlú dà, Godfather dà, á dọ́dọ̀ Tinubu.
Allah.
Bẹ́ẹ̀ bá lóun ò ní gbọ́dọ̀ dọ̀ Tinubu lẹ́kọ̀ọ́, kò sì ní wọlé. Àṣẹ bẹ́ẹ̀ fóun, ìlú kọ̀ọ̀kan ní máa ní wọn.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ tìlọrin fún Bukola.
Bẹ́ẹ̀ni.
Ńgbà bàbá rẹ̀ lọ tán, òun gbà. Bẹ́ẹ̀ bá lóun ò ní gbalé wọn sọ fún òṣèlú, kò sì ní wọlé. Ọlọ́run wa tó wọn káàkiri bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ló gbáyé fẹ́ ní kọ̀ọ̀kan wa láyé ara wa, nínú ilé wa, lọ́dẹ̀dẹ̀ ara wa. Bọ́ ọ bá hàn lónìí, má ṣe fáàrí pẹ̀lú híhàn rẹ, o lè parẹ́ kí lè tó sùn.
Adamallahu hayatakum.
Bóògùn rẹ bá ń jẹ́ lónìí, lọ́ọ́ jòkó ara ẹ jẹ́. Bọ́ ọ bá lóògùn tí í jẹ́, lọ́ọ́ jòkó ara ẹ jẹ́. Àwọn kan ní kí wọ́n tó ní.
Allah.
Ẹnìkan ló sì kọ́wọ́ tó fi mọ́. Bágbára lọ bá ní wá sí tẹ̀ mú lọ lé lónìí nínú lọ́dọ̀ àlùwàjú. Agbára lọ bá nílò ọmọ wọn rẹ. Àwọn kan alágbára tàná wọ́n yanjú wọn náà ní ayé sì ń jáyé.
Allah.
Ipò lọ bá ní, lọ take time. Àwọn kan nípò tó ju tiẹ̀ wọn lọ lánàá, wọ́n bẹ nínú ayé, wọ́n sì parẹ́ mọ́ ayé la.
Subhana man.
Mímọ́ Ọlọ́run.
Wada'a al-ashya'a mawdi'aha.
Ọlọ́run tó fi gbogbo nǹkan sáàyè ẹ̀. Bẹ́ẹ̀ bá dóṣòdì wọn níbọ̀ bá júbà àwọn MC ò lè rọ́nà lọ.
Allah.
Àwọn la fi bẹ̀ ni, àwọn kan tó ń bọ̀ báwọn ọba tún sí ń bẹ̀ mọ́. Bá a ti wá lọ ayé nu, bọ́ ọba tún rìn sàá ọkàn táórìdì bàbá wa ládòónù.
Bẹ́ẹ̀ni.
Èèyàn tí ń rìn gbígbà wọn tì, ó sì sọ̀rọ̀ rọ́ọ̀lù. Ọlọ́run ni mo gbé táórìdì ibẹ̀, ìwọ náà máa ṣe bẹ̀ ń lọ. Ó fi kálukú sáàyè ẹ̀ ni.
Subhana man wada'a al-ashya'a mawdi'aha.
Ẹ̀yin èbúté mẹ́ta, mímọ́ Ọlọ́run ó fi gbogbo nǹkan sáàyè ẹ̀. Ẹ̀rí pilot ló jókòó lẹ́yìn mi yìí, ó ẹsẹ̀ fly bàálù darí ni nísìn. Àwa là ń lọ wá sí máa ká lọ. Òfurufú lòun máa wà ní gbogbo ìgbà.
Ẹ̀rí kápítẹ́nì ni ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́ á gbọ́ ló fi jáde wá. Ẹ dákun, subhana ma.
Subhana ma.
Bẹ́ẹ̀ yìí bá ti gbọ́ wá sí ọ̀rọ̀.
Wọ́dọ̀ àṣìyá àmọ́dé
Dógún Ọlọ́run.
Wàfáraka al-izza wal-idhlala
تفريقا.
Ọ̀sẹ́ni tá a fẹ́ òjò lọ.
وفرق
العز والإذلال تفريقا.
Ọlọ́run dá ayé tó sì gbé láwọn àfa lọ́wọ́. Àwọn àfa ni bẹ́ẹ̀ kò ti tó yẹ àwọn àfa ni òjá kankan ṣẹlẹ̀. Ẹ wo bẹ́ẹ̀ ti ń lé omi ni, ẹ wo bẹ́ẹ̀ ti ń lé òkun nítorí pé ẹ fẹ́ gbébi tó tutù. Àwọn àfa sì ń bẹ lọ́run pé wọ́n Ọlọ́run òkun yìí ò gbọ́dọ̀ jẹ́ ó bínú. Àwọn àfa ni wọn ò jẹ́ ó bínú. Olówó tẹ bá wá rí tí ń bá nà sójú ọ̀nà Ọlọ́run bí wọ́n ti wá ná fálùwàjú dùn lónìí, ẹ wàá wòye Ọlọ́run lára àwọn olówó báwọn pé Ọlọ́run rán yín sẹ́.
Allah.
Ó sì nídìí yín torí bí ọba nídìí yín ẹ̀ nínú pé wọ́n fẹ́ kọ́ mọ́sálásí. Ọlọ́run nídìí yín lẹ́fi lè ju tí ń bẹ lápò yín lẹ́kọ́ fẹ́ kọ́ mọ́sálásí. Ọ̀ ebe yẹn lọ́kọ́ hòtẹ́ẹ̀lì jìyànràn. Èèyàn sì lẹ́ni ọ̀dà odidi mọ́sálásí kọ́ tẹ́nìkan ọmọ gbóhùn lọ́kọ́. Torí náà mo bá àlùwàjúdù, mo bá ọdún lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àlùwàjúdù wa ni tóun fẹ́ kí n sọ lónìí ni pé àlùbáríkà. Ó ní kí n wo ẹgbẹ́ àwọn àlùwàjúdù yìí, ó ní àlùbáríkà lọ́lọ́run fi sí i. Làwọn fi ń bẹ lónìí. Bọ́lọ́run ti máa tónu ọdún tí ń bọ̀ alẹ́ máa wáyìn. Àtúnlẹ̀ wà ń bò mí. Bọ́lọ́run ti máa tónu.
Hamiditu hamuda.
Àfàyàyà.
Abizakallah.
Àlùwàjúdù máa tẹ́tí kọ́ máa ké Buhari òjíṣẹ́ tó ọ̀ràn. Kí ní jẹ́ àlùbáríkà? Bọ́ọ̀ bá wo Kókó Zaria àgàn àtẹ̀mú sí àlùbáríkà nù. Àlùbáríkà ló ń wò lára àwọn méjèèjì ni. Wọn ò kéwú bá. Níbo wọn dé tílẹ̀ òní rọ. Wọn ò ké nǹkan kan. Bẹ́ẹ̀ yẹn bá wa ba òkú jẹ́, àní Kókó Zaria ọ̀wá kírun sókù la. Kò ké nǹkan kan. Àmọ́ bàbá débì kan ilẹ̀ ó sì rọ́. Ọlọ́run ní àsánkọ́ àlùbáríkà tí mo bùn ni.
Allah.
Ẹ wá wáyé lónìí lọ́dọ̀ àlùwàjúdù yìí, Ọlọ́run ní ní máa bùyàn lálùbáríkà, òun ní fàlùbáríkà sínú ọ̀rọ̀ ẹ̀dá.
Allah.
Gbogbo yín tẹ́ ẹ dúró yẹ wá nàka sí mi bàbá dé pé Ọlọ́run fàlùbáríkà sọ̀rọ̀ mi.
Ọlọ́run fàlùbáríkà sọ̀rọ̀ mi.
Àhín.
Alibarakatu.
Ẹ̀rí àlùbáríkà.
Hiya ziyadatu.
Òun ní kí nǹkan máa lékún.
Wa kathratul khairi.
Àtọ̀pọ̀lọpọ̀ oore.
Famin barakatihi.
Ẹ̀rí inú àlùbáríkà.
Hiya hidayatu lil qulubi.
Inú àlùbáríkà ọ̀rọ̀ Ọlọ́run òun ni ìdáyàtú Ọlọ́run kó fi sínú ọkàn èèyàn.
Allah.
Ìmọ̀ ẹ̀rí ìmọ̀nà Ọlọ́run, ọ̀rẹ́ Ọlọ́run kó fi sínú ọkàn ẹ̀dá. Bó ti fi sínú ọkàn gbogbo yín tẹ́ ẹ dá Ọlọ́run mọ̀ pé tòun ta àwẹ̀ ẹ̀jẹ̀ á lọ gbọ́ wá sí. Tòun ta àwẹ̀ jẹ́ lọ wo Bukhari. Tòun ta àwẹ̀ mo fẹ́ kí n rí kókó. Ẹni tí ọ̀dà wọn mọ̀ ó ti mọ̀ pé ẹ̀ ń sọ̀rọ̀ àlùwàjúdù ẹ̀mú sí ọ̀wà kókó ọ̀wà wọ́n mọ̀ wá dákọ̀ gbogbo àwọn tí ọ̀wà pé àwọn wọn ni ọ̀wà jòkó wá sí àfàlùwàjúdù.
Alibarakatu minallahi ta'ala.
Àmọ́ àlùbáríkà ọ̀dọ̀ Ọlọ́run ní tiwa o, Ọlọ́run ní í ṣe o.
Qa'imatun.
Yóò sì dúró ni.
Ala man awfa bi ahadihi.
Àwọn Ọlọ́run máa wá sábà fún lálùbáríkà jù, òun làwọn tí máa pé àlìkáwà ní tí wọ́n bá ṣe. Ìwọ́n bí ọ léèrè, àlìkáwà ní tó ṣe pẹ̀lú ìyàwó rẹ̀ ǹjẹ́ ó pé? Àlìkáwà ní tó ṣe pẹ̀lú ọ̀gá rẹ̀ àbí tó ọ̀gá ṣe pẹ̀lú ọmọọṣẹ́ ǹjẹ́ ó mú ṣẹ? Àlìkáwà ní tó ṣe pẹ̀lú ìyá rẹ̀ pé ìyá mi bá tọ́jú bọ́ tó wọ́n máa tọ́jú yín, ǹjẹ́ ó tọ́jú ìyá rẹ̀ mọ́? Bíra rẹ̀ léèrè.
Alibarakatu.
Àlìbáríkà.
Takunu fil amukinati.
A máa wà láwọn àyè kan.
Watakunu fil aziminati.
A máa wà nùgbà kan.
Watakunu fil ashikhashi.
A máa wà lára àwọn èèyàn kan. Àlùbáríkà nu ẹ wò ọ̀nà mẹ́ta. Ẹ wọ àlùbáríkà ńjọ́ mi, ẹ bá lára àgbà. Ẹ wọ àlùbáríkà ńjọ́ mi, ẹ bá láàyè kan. Ẹ bá ké bo àwọn àyè wò àlùbáríkà wà níbi àwọ̀ àyè ní àlùbáríkà bẹ́ẹ̀ Ẹ rẹ̀ yẹn àfa gbogbo wa la jókòó bá mú yìí.
Allah.
Kọ́dà ẹni tí ò fa jókòó. Ó sì lísìn, ń sì ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Èmi kọ́ ni ń gbọ́, ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Allah.
Ẹ máa wọ Ọlọ́run báwọn.
Wa minal amkinati Allahi.
Inú àwọn ààyè
Barakallahu fiha.
tọ́lọ̀ ń fàlùbáríkà sí.
Baytullahi al-harami.
Ọ̀kan nú ẹ̀ nílé Ọlọ́run Baytullahil haram, ilé Ọlọ́run tẹ̀ ń wá lọ Mọ́kà ni.
Wal masjidu.
Mọ́kà tẹ̀ lọ náà ìgbẹ́dẹ́ ẹ̀wé yín góòlù funfun méjì lókè, funfun pupa méjì nísàlẹ̀, ẹlẹ́rìí ibú ọwọ́ yẹn bí tìrìtìrì lẹ́ẹ̀fín sí. Àbí tìrìtìrì kẹ́ẹ̀fín yín Mọ́kà òfò tẹ́ gbé wálé náà tìrìtìrì kẹ́ẹ̀fín sí ni. Èyí tí òfin sí tìrìtìrì solution kíni kan tí wọ́n ń pè ní rọ́bà bẹ́ẹ̀ bá mú tátẹ́ ẹ̀ máa gbọ́n rí bí kọ̀kọ́ báyìí, ẹlẹ́rìí ibú ọwọ́ yẹn bí tẹ́ fi múnu. Àlùbáríkà.
Wal masjidu al-aqsa.
Baytullahil harami ni mo wà.
Hafizakallah.
Gbogbo ẹ̀yin olówó tẹ̀ ń ká wọn tọ́ọ̀gì lọ Mọ́kà, ẹ̀ rí yàrá Mọ́kà o. Ilé Ọlọ́run èsèlé tẹ́ máa kó àwọn tọ́ọ̀gì àwọn tó fi yarí nìṣẹ́ tí lọ o. Ilé Ọlọ́run èsè báwọn o. Àmọ́ ayé ti fọ́ lójú, àmúgbó Mọ́kà, ó sòlùsàn Mọ́kà, ó ń bẹ́líìsì Mọ́kà, ó ń champagne Mọ́kà, ó ń sàrìgbínà Mọ́kà.
Baytullahi al-harami. Baytullahi al-harami.
Ilé Ọlọ́run ilé ìwọ̀ ni. Inú àwọn àyè àlùbáríkà tí ń ka ọ̀kan nu.
Wal masjidu al-aqsa.
Orí masjidi rẹ̀ àkìsá òun ni tànẹ́bí Ibrahim ọlọ́ọ̀ fẹnu sọ ìdí ọ̀jẹ́ bàálù ò lè wọ Mọ́kà nù. Kò sí bàálù tó lè wọ Mọ́kà. Kí ló tó dé? Ẹ náà ni ó tẹ̀ wá tó kéé mọ̀ wọn rẹ̀ òró ti wá wọ́ mi nígbà tí nso ń wọ́ wá máa nìso ń wọ́ wá. Ẹ̀yin jẹ̀ wá sẹ́kìn. Allahu Akbar. Ah ah ah. Àfa àmúrí Bàrígà ní. So o ti gbowó lọ́wọ́ ẹ̀. Èyí ọlọ́jọ́kọ́ náà gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin jọ̀mọ́ ẹ dákun, ẹ farabalẹ̀, Ọlọ́run jọ dáa fún yín. Ọdọọdún là máa wádùn àwọn àlewàjúd.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ìyàwó wa ndendendende.
بسم الله الرحمن الرحيم.
Èmi lọ sọ ìyàwó lọ́mọ fún. Lọ́jọ́ kó lè Aisha. Ẹ̀hẹ́n.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin tẹ́ ẹ bá ń bẹ lẹ́yìn, ẹ má ṣe bínú, ipa wa ò káwájú.
اتقوا الله.
Àkọ́kọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
وقولوا قولا سديدا.
Yuslih lakum a'malakum.
يصلح لكم أعمالكم.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀ fáwọn ọjọ́ àlùwàjú dúró.
ويغفر لكم ذنوبكم.
Ee.
ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما.
Ìhín. Ẹ̀rí àlewàjúdù.
أدام الله حياتكم.
Ní tí mo fẹ́ kọ́ ọmọ ṣe ń jọ ọmọ ní security láwọn àárín wọ̀nyí torí àwọn tó wá gbọ́rọ̀ Ọlọ́run. Ibi tẹ́ bá wá rí pé wọ́n ti ń pariwo, ẹ wà kí wọ́n gbọ́ ọbẹ̀ kí wọ́n yanjú ẹ̀ kí ni nǹkan náà. Ẹ dákun. Ahẹ́n, ó ti wá dá báyìí. Mo kí Alhaji Koko Zaria.
يا أيها الذين
Njọ́ tá à ń bẹ́ nù ya wa, ẹ mọ tá à ń jẹ́ mẹ́ ni.
آمنوا
Ẹ mọ tá à ń jẹ́ ńgbà tá à ń bẹ́ nù ya wa.
اتقوا الله وقولوا قولا سديدا.
Ẹ. Ẹni bí ó fún lu ẹ 20,000.
يصلح لكم أعمالكم.
Lẹ́yìn Ọlọ́run agbára tán. Ẹni wọ́n yìnbọn pàtí òkú agbóhùn lágbára.
ويغفر لكم ذنوبكم.
Fàṣà fawzan azima.
Faqad faza fawzan azima.
Ẹ̀yin ìjọ àlùwàjúdù, ẹ̀yin tọ́lọ́run bá ní ẹ̀wà ń jòkó, ẹ̀yin tọ́lọ́run bá ní kétí yín ọ́ function nínú yín. Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu.
Ya ayyuhal ladhina amanu.
Mo pè yín tẹ́ bá gbé mi Ọlọ́run ọba gbọ́, tá bá láwọn àwọn gbọ́ Ọlọ́run ọba gbọ́ nísìn, òun ni gbogbo ẹ̀yin tẹ́ jókòó nú òjò yìí. Ẹ̀yin lẹ́ bẹ́ nú òjò yìí, ẹ̀yin ni mẹ̀kúnnù. Ẹlòmíín bẹ́ yín àyín nísìnyí tí ó fi sínú nírọ̀lẹ́ yìí kò tí ì mọ̀. Ọ́sàmà kó ń gbàwẹ̀. Ọlọ́run wọlé arú ẹni báwọn ń wò má gbogbo wa yìí la.
Allah.
Ẹlòmíín ó jẹ sàárì torí kò ní tí ó fi jẹ, ó mú mi lásán ni. Ó sì gbàwẹ̀ tọ́lá àwẹ̀ ní túláàsì kọ́ gbà. Ọlọ́run wo ru yín máyé la. Àwọn olówó ìbàbàrà wọn. Èmi Ọlọ́run mo gbówó lé wọn lọ́wọ́ dẹ́kun òfin èyí tó bá wá fi tiẹ̀ sí tèmi Ọlọ́run ní bàbàrà rẹ̀.
Allah.
Ẹ̀yin ọlọ́lá ìbàbàrà yín, mo fún yín lọ́lá, mo fún Sùlẹ́mánà àti Dáwúdà, irú ọlá àwọn ò tí ì sínú ayé mọ́.
Allahu hayatakum.
Ìwà tijú ọlọ́lá tó bá fi tiẹ̀ sí tọlọ́run. Bí ibà ti pé bẹ̀rù Ọlọ́run, káwá worú jòkó wá sí, káwá pa àwọn kókó ń bẹ wá sí.
Allahu akbar.
Tí ìbá ṣe pé Ọlọ́run níyàn lò, gbogbo ń tà fi sáyé lọ́lọ́run kó tàwọn kókó. Gbogbo ń tà fi sáyé. Bẹ́ẹ̀ ló kò tiwọ́ náà. Àmọ́ ẹ wá wò pé bẹ́ẹ̀ ni ọjọ́ pé bẹ́ẹ̀ ọba fi gbogbo ẹ̀ ṣe tọ́lọ́run, yẹ̀yẹ́ ni gbogbo ẹ̀.
Allah.
Irú àwọn alájà bùrùkà ní Koko Zaria náà ọmọ rántí ìgbà táwọn tẹnìkan ọmọ àwọn táwọn náà ń jàgbà káàkiri. Yọ wá tó wá fi ru ọjọ́ yọ wá fi wo ní pé èmi kókó náà àti mo lè bára mi nírúpò yìí. Tẹ wá wojú agbo táwọn yẹn mọ̀ pé ẹ dé. Kánrin ẹni tó dáa jù yín lọ, ó ní lọ́wọ́ jù yín lọ, àwọn èèyàn ń bára ṣe lọ́dọ̀ ẹ̀yin sì ń rí ṣe ju ti yín lọ. Àbẹ́mi Ọlọ́run mọ dọ̀tí ẹ̀, mọ yẹ̀yẹ́ ẹ̀. Torí ó kọ èmi Ọlọ́run mọ èmi yẹ̀yẹ́ èèyàn. Àtòwó tọ́ba ni wọ́n yẹ̀yẹ́ ẹ̀, wọ́n dọ̀tí ẹ̀. Gbogbo kìíní iṣẹ́ nìkan kọ́rùn wọn pé wọ́n fàájà lọ́kẹ́ èmi Ọlọ́run bẹ́ẹ̀. Èmi Ọlọ́run máa yọ àwọn tẹ́mi máa kẹ́ ni mo fẹ́ kẹ́ yín ni mo fi wá rò yín bá dìwà júdù pé kẹ́ máa bá ń gbọ́ àgbọ́ wá sí i.
Allah.
Ẹ wo wá sí tẹ́ ti lọ́nú àwẹ̀ yìí nísìn. Bẹ́ẹ̀ bá pe Pasuma pé ọmọ kọrin sọnú àwẹ̀ yìí yóò kúnjú yìí bá a ti kún yìí yóò kúnjú lọ. Wọn náà máa ké Musiliu ọ̀gá, Koko Zaria ọ̀gá. A sì máa jó bó tiẹ̀ sẹ́fẹ́ tó pé ẹ jẹ́ yálà yáyà lọ́dọ̀ Ọlọ́run.
Ya ayyuhal ladhina amanu.
Mọ̀pẹ́ yín tẹ́ bá gbèmí Ọlọ́run ọba gbọ́ ẹni náà.
Taqullaha.
Ẹ páyà èmi Ọlọ́run o, ẹ fi bẹ̀rù èmi Ọlọ́run lo ayé o, ẹ fi jáyà èmi Ọlọ́run ẹ fi lo ayé o.
Allah.
Mo lè pé ẹrí jẹ láàárọ̀, mo lè sọ yín dẹni tí ó tọrọ jẹ rànlẹ́ o. Mo lè pé ẹrá sọ̀wọ̀ lónìí, mo lè sọ yín dẹni wọ́n máa bọ̀ sí lọ́rùn lọ́la o. Mo lè pé ọmọ bọ̀ kílẹ̀ ọmọ ọ̀rọ̀ lónìí, ó lè lọ́la, mo lè sọ dẹni yẹ̀yẹ́ nú ayé o.
Allah.
Nínú àwọn oní tíátà tá a kọ́kọ́ mọ̀, ọ̀kan ní Baba Sàlá. Ń bí yín bó Baba Sàlá wà nísìn. London mo ti gbúrò Baba Sàlá gbẹ̀yìn tí ń sọjọ́ òbí ẹ̀, táwọn mẹ́rin sọjọ́ òbí ẹ̀ fún. Baba Sàlá ti dàgbà. Ẹ̀yin kan wá wáyé wá nísìn, ẹ wá ń pe láwà ní wa ní wáyà aná. Eré yín ọ̀dà. Ẹ máa wọ Ọlọ́run, ẹ̀yin kankan wọnú ayé wa, ẹ kàn jẹun, ẹ wá ń jẹun tíátà lọ́rùn yìí. Anitakula ìbẹ̀rù Ọlọ́run lọ́kọ̀ kọ́kọ́ jẹ́rù Ọlọ́run ọba ọ kò sí tí ò lè yí padà.
Taqullaha.
Ó sùn ọ́ hanrun, mo lè sọ ọ́ dẹni tó máa pé kọ́ ọmọ lóru oògùn kìíní kan 3,000 lójúmọ́ kó tó lè rọrùn sùn. Nínú àwọn tọ́lọ́run fi fìyà jẹ ẹ̀dá pọ̀ lọ́wọ́ Ọlọ́run púpọ̀. Aláwo nuru dogo Ọlọ́run, àwọn tọ́lọ́run fi fìyà jẹ ẹ̀dá ọ̀pọ̀ lọ́wọ́ ẹ̀dá. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ sóore ẹ gbọ́dọ̀ sóore kárí mi kò ní ládàá mọ́.
Allah.
Ọ̀rẹ́lẹ̀ fẹ́ ta ẹ mọ́tò rẹ̀ kárí mi kò ní ládàá mọ́. Ẹ lọ Saudi Arabia. Bẹ́ẹ̀ bá dé Saudi Arabia, gbogbo ẹ̀yin olówó tẹ̀ ń bẹ lọ́dọ̀ tiwa Nàìjíríà ní nǹkan ṣe yín. Àwọn sàárà òsì lẹ́ ń ṣe. Ẹ lọ Saudi Arabia, dídí olówó tó dàbí bàbá wa Sàràkí ńlọrin, dídí olówó àwọn tó dàbí bàbá wa Tinubu Jagaban olówó. Ẹ wà ríru wọn, yóò sì wọ jàlábíà, yóò sì rọra fi kíní wọn mú sẹ́rí. Ààrẹ ti ń sá ni ọ̀rọ̀ ànábì tó gbọ́ pé bọ́ bẹ́yàn kan bá sínú lọ́dọ̀ rẹ̀, á wà fún ọ ní ládàá pé èèyàn méjì lọ bọ́ tí wọ́n sì gbádùn, tí wọ́n jẹun, tí wọ́n yó, ọ wà wà lè jẹun náà.
Allah.
Ọ̀rọ̀ ànábì wọn ni wọ́n gbọ́ yé.
Ẹ wà rí olówó máa pé fisabila ya hajj, ya hajj, ya hajj, ya bisimilah. Ń pè ọ̀kẹ́ wá bá àwọn jẹun, oúnjẹ tòun ni kò fi sínú. Ẹ̀rẹ́ yìí tọ̀dọ̀ wá, ẹ̀yin olówó Nàìjíríà sí ọ̀yin ọwọ́ àpamọ́lú wọ́n dun mọ́sálásí, ọwọ́ wọn wá gbé sí àwọn ọwọ́ sí báyìí. Ọwọ́ lọ gbé sí ẹnìkan sọ́nà bíi ti Koko Zaria yìí. Ẹ má fún Aláàjì náà jímù, ẹ gbọ́dọ̀ fún. Àwa ń pé kí ló dé, ebi sàrà lẹ́bi ṣe no, mi kì í ṣe sàrà mi báyẹn. Ẹ gbọ́dọ̀ fún. Ah, wọ́n wá ń pé kí ló dé, no, PDP ni APC ni mí, ẹ wò wèrè.
يا أيها الذين آمنوا اتقوا الله.
Òwò SARS ti wò mí. Dákúndó ojú àwọn SARS yìí ọ̀dà o. Ah, Ọlọ́run, ẹ̀rú sì ń bà mí bí ti ń wò. Ẹ̀hìn.
اتقوا الله.
Èmi náà mọ kó SARS lẹ́yìn nísìn. Àwọn dáa jù wọ́n mọ̀ yàn náà lẹ́yìn sójà láyé nísìn, àwọn SARS lọ́kàn wọ́n mọ̀ yàn náà. Àní SARS ń nẹ nìkan lójú mi nísìn pé sorry sir, sorry sir. Wọn ètí ìfi ọwọ́ náà o, ẹnu bàtà méjèèjì náà wọn kọ́kọ́ ń kóbo náà, ẹ̀jẹ̀ sì ń sàn. Wọ́n ní àwọn tó ràn yín náà ni. Bàbá ń gbé ẹjọ́ ẹjọ́ ẹ̀ ní gbọ́. Ọlọ́run ni mo kìlọ̀ fún yín, ẹ̀gbọ́n, mo sì káwọn kankanlẹ̀ sínú ayé, mo fi wọ́n sọ Ọlọ́run kejì.
Allah.
Àwọn ni ẹ o kìíní ti gùn, wọ́n ó yìn láàrin 30 ṣẹ́jú, ọ̀tá òní tán, torí wọ́n ti mọ̀ pé ẹ̀yí lérí. Ẹbí mi, Ọlọ́run mo kó ẹ jẹ o.
يا أيها الذين آمنوا.
Ẹ dákun, ẹ dáhùn, ẹ nínà.
اتقوا الله.
Ẹ bẹ̀rù mi.
وقولوا قولا سديدا.
Ìgbà ẹ bẹ̀rù mi tán ni wàkúlù kawlan sadidan, aláwọ̀ nuru wàkúlù kawlan sadidan, ẹ máa wá sọ̀rọ̀ tó da lẹ́nu jáde.
Allah.
Ọmọ Nàìjíríà, sọ̀rọ̀ rẹ nípa Nàìjíríà. Ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ rẹ nípa orílẹ̀-èdè rẹ ni ọ sọ.
Allah.
Má sọ̀rọ̀ aburú. Ntẹ́ ẹ bá sọ wà ní Ọlọ́run bẹ́ẹ̀ nù yín. Ah, corporate picture ni Ọlọ́run jọ dáa fún ọ.
Àmín.
Àlùbáríkà rẹ ó pọ̀.
Àmín.
Ọlá àlù kan náà tá a ti jọ wá.
Àmín.
Lọ́jọ́ gbólẹ̀.
Insha Allah.
Tó o ti ń lọ ni ee Ọlọ́run tún lọ program mi, Ọlọ́run ọgbà ìwọ lọ sẹ̀ wá lọ́wọ́, yóò dáa fún ọ.
وقولوا قولا سديدا.
Sẹ́kọ̀sì lọ́wọ́. Wá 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 wá, ó sọ wọn àlùwàjúdù tó dákẹ́, ọlọ́ọ̀sẹ̀ àwọn lọ́wọ́. Sẹ́kọ̀ màkà lọ ni tẹ̀lé tẹ̀lé èèyàn dáadáa ní corporate picture tẹ̀lé.
يا أيها الذين آمنوا.
Ẹni náà.
اتقوا الله.
Bàbá wa ìmáàmù àgbà fún Lagos State, bàbá wa Garuba.
Allah.
Ọlọ́run jẹ́ mi wọ́n gùn.
Àmín.
Wá sí bàbá náà ni pé ẹ bẹ̀rù Ọlọ́run ni bàbá ń ké.
اتقوا الله.
Bàbá wa Mudiru Lágẹ̀rìgẹ̀ Abibulayi Alimarikazi, ẹ bẹ̀rù Ọlọ́run ni bàbá wa Lágẹ̀gẹ̀ ń ké lọ́wọ́ báyìí.
اتقوا الله.
Bàbá wa Khalifatul Adabiya, ẹ lọ lórí wá sí kún láti inú lédè títì. Kí ni wọ́n ń wí? Ẹ bẹ̀rù Ọlọ́run ni.
اتقوا الله.
Èmi ọmọ Musa ẹkùn tagìjì gbéra ẹ níjà.
Allah.
N ò wí kankan, ẹ bẹ̀rù Ọlọ́run, òun ni ń ké ká.
اتقوا الله.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin ọ̀dọ́ tòní, ẹ páyà Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ti páyà Ọlọ́run, ọ̀la yóò sì dà.
أدام الله حياتكم.
Ọlọ́run ní àkọ́kọ́ nù, the first message nínú àyà yìí ni pé ẹ bẹ̀rù Ọlọ́run.
وقولوا قولا سديدا.
Ìrẹ́ ni bá ń ké Kùránì, ẹ bá ń ké bẹ́ẹ̀.
وقولوا قولا سديدا.
Ìkéde ọmọ mùsùlùmí wọn ò rí kéwúké mọ́. Àṣewákùlù kàólà ń sẹ̀dídà ẹ̀wà rí kéwúké mọ́. Kí ló dé ọmọ mùsùlùmí àrí kéwúké mọ́? Àforin orin kórin orin rádaràda.
Allah.
Àwọn tó kú tá a bá ń gbọ́ láyé ni.
Ọ̀dọ́ mi ò gbé Kùránì bá yọ ọmọ tìláwà. Alif lam mim da dhalikal kitabu la rayba fi hudan lil muttaqina. Inú àwẹ̀ Ọlọ́run yóò gbìyànjú bẹ́ẹ̀, ẹlòmíì wà á rí gbogbo yìí ń ké mọ́. Ìmáàmù wọ́n sì ń jẹ ìmáàmù nulẹ̀ wọn kọ̀ wá lórí méjì. Basira sosara kò tá ń bà ẹ gbọ́n nǹkan. Bí Basira bá tú sára, ìyá rẹ̀ náà ń bọ̀ àsúsára tí ò ní tá ń bà.
Taqullah.
Ẹ̀pẹ́ yọ Ọlọ́run òun la kọ́kọ́.
Waqulu qawlan sadida.
Ẹ sì máa sọ̀rọ̀ rẹ lẹ́nu. Ẹ rí Ọlọ́run ní máa sọ̀rọ̀ rẹ, má sọ̀rọ̀ ọkú jáde lẹ́nu ìwọ mà nábì Ádámà. Àwẹ̀ tẹ̀ ń gbà yìí, èmi Ọlọ́run èmi ni mo ní. Bàbá gbàwẹ̀ rẹ dáadáa. Ẹ ráwọn kan tẹ́ ẹ máa rí lẹ́kọ̀ọ́ yìí ni bẹ́ẹ̀ bá gbàwẹ̀ dáadáa lẹ́kọ̀ọ́, ẹni bá gbàwẹ̀ tiẹ̀ dáadáa lẹ́kọ̀ọ́ yìí, tọ́lọ́run bá ń fún àwa Ìlọrin ní 50 ládàá fún àwẹ̀ kan. Ẹ̀yin Èkó wàláhì tẹ́ ẹ bá gbà dáadáa bọ́lọ́run ti ní àgbà, Ọlọ́run ó sì máa fún yín ní 250 ní ládàá.
Allah.
Ẹlòmíín lọ́tàn òpó námẹ́rin wájú ọ̀tán ń bẹ̀ lẹ́kọ̀ọ́ yìí láti rí. Ẹlòmíín lọ́tàn wọ́n gbé kéètàn ni wọ́n gbé kéètàn ẹ̀yìn nu. Wọn wàá mọ̀ pé ń gbàwẹ̀ bó ti ṣe tó ràgàdì iná làwọn fi ń sílẹ̀ ní wọ́n fi ń bọ̀ bẹ́ẹ̀. Ìwọ mùsùlùmí tó o bá wá kájú kúrò lára arú yìí ń pé ah Allahu Akbar, à ń gbàwẹ̀ nítorí Ọlọ́run. Lẹ́kùnrin tó o bá gbà bẹ́ẹ̀ lọ́gbọ̀n tó wò wò kú tọ́lọ́run ni a máa wò yìí. Ọmọ tọ̀hún náà mọ̀ pé ń gbàwẹ̀ ó fẹ́ ba sẹ́ Ọlọ́run jẹ́ lára yín ni. Ìlọrin làwọn ò ti gbọdọ̀ rírú ẹ̀ bẹ́ẹ̀ yẹn bá wọlú aṣọ báwọn lọ rí àáfà yà máa la àwò hòhò ni. Ìlọrin nìkan lọ́lọ́run bùn àníyàn ó tó bẹ́ẹ̀. Ìwọ tó ọmọ pọ̀pọ̀ síwájú ọwọ́ lọ wọṣọ ọwọ́ ayọ̀pọ̀ rẹ̀ jáde. Àlàjà ọtún àwòrán wọn o.
Ya ayyuhalladhina amanu Taqullaha wa qulu qawlan sadida.
Ee. Ẹ̀hìn. Koko Zaria ẹlẹ́kẹ̀ẹ́ta ọ̀rọ̀ wàkúlù kàwọ́lá ń sẹ̀dídà ọ̀rọ̀ rẹ̀ olówó ọ̀rọ̀ rẹ̀ ẹ̀yin ọlọ́lá ọ̀rọ̀ rẹ̀ ẹ̀yin onípò ọ̀rọ̀ rẹ̀ ẹ̀yin tẹ́ ń bọ̀ tílẹ̀ ẹ̀rọ ọ̀rọ̀ rẹ̀ ni ẹ fẹ́nu sọ sílùú Nàìjíríà. Ẹ wọ́n bí Nàìjíríà dé ní godòdé ni ẹ rí pé Nàìjíríà ti finish ni. Bí ibà sànù Ọlọ́run, bí ibà tún sọ lẹ́yìn ìlàrí Ọlọ́run tẹ̀ ní kankan wàláhì ibi tẹ́ lómi ti wá nísìn Koko Zaria yóò rìn padà sílé ni. Yóò ní mọ́ lọ́wọ́ Buhari ni yóò rìn padà sílé, kò lówó tí ó fi wọ mọ́tò, àmọ́ wá torí pé ó fẹ́ gbọ́rọ̀ Ọlọ́run. Ẹ rí àfìyàwó wálẹ̀ àníkọlù wọn, a máa wo ìyàwó wa báyìí nínú Ramadana, a sì nílé ìyàwó mi tún wá burú, ìyàwó mi burú o. Sọ́mọ̀ pé nínú àwẹ̀ la wà ná, àwọn Haúsá nìkan lọ́lọ́run bùn léyìn o. Ìyàwó tọ́mọ̀ pé nínú àwẹ̀ la wà, àwọn Aláàjì sì ní nǹkan bí aago 2 ọ̀sán, àwa lọ fẹ́ lọ ọjà. Bọ́ọ̀bà ṣe dànù àwẹ̀ àìkó àyàmọ́ ọ sọ ọ lẹ̀, ìwọ náà kú ti mọ̀ pọ̀ wà lẹ̀, ọ sọ ọ lẹ̀ ní tọrọ fẹ́ lọ dágbére fọkọ rẹ ni Aláàjì ń bọ̀ wá ṣe, ìwọ náà wo bó o ti ṣe bọ̀ bá jọ tọ̀ Ọlọ́run nǹkan ṣe tó báyìí ń bà ẹ ẹgbẹ́ ń bèrè pé ta ni ń bá wí, ìwọ ń gbà wẹ̀ ni.
Ya ayyuhalladhina amanu.
Àní ń béèrè pé ta ni wọ́n ń bá wí, ìwọ náà là ń bá wí. Ẹ̀hẹ́n.
Taqullaha.
Ọkùnrin àtobìnrin ìpáyọ̀ Ọlọ́run làkọ́kọ́.
Wa qulu qawlan sadida.
Wàkúlù kàólà.
Sadida.
Ìlẹ̀ wá àti tí mo ṣe lẹ́ẹ̀kan pé ẹni Ọlọ́run bá gbé ta fún kó ṣe fáàrí mọ́ níwọ̀n àkà tó ń bọ̀ lẹ́yìn. Níjọ́ kan èmi náà lọ́ọ́ tó in rush mọ́ lọ́ọ́ tó ni. Nígbà tó ara wọn ti ń jíṣẹ́ lọ́wọ́ nú ayé jọ́nà pé àwọn eléyìí àwọn wọn ní sàmọ́nì.
Bẹ́ẹ̀ni.
Àfikẹ́ yẹn lọ́ọ́ kíw. Ẹ̀yin tẹ́ ẹ kù ẹ̀yin náà kíw ni àwa ń lò lọ́wọ́ lónìí nù. Àwa náà ti kíw fáwọn kan. Ẹ̀yin tẹ́ wàá kíw ní sẹ́yìn ṣe sùúrù gan o. Torí mo ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọlọ́run.
Wa qulu qawlan sadida.
Ẹ̀rí Wàkúùlù káwọlà sadidan, ẹ máa wá sọ̀rọ̀ dáadáa.
Allah.
Tẹ bá sọ yìí ń tán.
Yuslih lakum a'malakum.
Ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
Yuslih lakum a'malakum.
Koko Zaria, Ọlọ́run fẹ́ràn àwọn ọmọ ànábì Ádámà púpọ̀. Ó ní bẹ́ẹ̀ bá wá sọ̀rọ̀ dáadáa, yuslih lakum a'malakum, ń tún sẹ́yìn ṣe fún yín.
Allah.
Sìnà tó ṣe, èmi Ọlọ́run mójú kúò. Àìdá tó ṣe, èmi Ọlọ́run mójú kúò. Jákujàku tó ṣe, èmi Ọlọ́run mójú kúò. Torí pé kí ni? O ti sọ̀rọ̀ dáadáa, o ti hùwà dáadáa, o ti rẹ̀yàn lẹ́kún, ọbọ̀sọ síyàn lọ́rùn, o kó bàtà síyàn lẹ́sẹ̀. Ẹ wo yẹn ní ọ̀tara yín dìde ẹ̀yin náà, ẹ wo yẹn tó ti pọ́nà tí ó fi jẹun ní wá ọ̀dọ̀ yín ló ti rówó. Ẹ máa ṣe lọ, àmọ́ ẹ máa wọ ẹ̀yìn, ẹ má ṣe kárí mi.
Allah.
Ọmọ kan ní pé bọ́ bá kú, bọ́ bá kú, bọ́ bá ṣe pé Ọlọ́run bá fi aburú sí ẹmu sí òun ni kò fi ṣe arọ ni. Olókọ mi ni Musa lọmọ náà ń jẹ. Ó ní Alhaji, ó ní ọ̀rẹ́ yẹn MC Olúọmọ, tọ́ba kan pé Ọlọ́run bá saburú fún òun ni kọ́ Ọlọ́run saburú fún kó fẹ́ mu sílẹ̀. Ẹ wo nǹkan torí kí ni ìsẹ̀mí ayé ẹ̀ ńlẹ̀ MC ràn lọ́wọ́.
Allah.
Gbogbo àdúgbò wọn kọ̀ọ̀rẹ́ nìkan ara kẹ̀kẹ́ fún. Àwọn olówó sì ń bẹ ládùúgbò wọn, ṣé àwọn local government ń bẹ ládùúgbò wọn. Kẹmísí wa lọ ìlú èbó, ọwọ́ ara kẹ̀kẹ́ wá fárọ. Ọwọ́ ní Aláyì mọ́ni náà, ohun tó bá kù nǹkan aburú tó lọ́wọ́ bá fi ṣe àmúsí, Ọlọ́run mọ́sá fi ṣe òun kó fẹ́ mu sílẹ̀. Ah, mọ́lẹ̀ gbọ́rọ̀ báyìí. Wọ́n sì dáko olówó kan ládùúgbò wọn, wọ́n ń pè àwọn Aláàjì ọlọ́mọ fàbúrú ṣe wọn. Àwọn kan kíni Ọlọ́run palẹ̀ mọ́ yóò ṣe dọ́bù fáwọn Aláàjì. Tọ́ra àwọn èèyàn mú kọ́ lọ́dọ̀ rẹ, wọn ò jẹun lọ́dọ̀ rẹ, olówó náà ọ̀pá màálù òsè kan. Anábì ní ẹ pàǹjẹ ẹ sóúnjẹ fáwọn èèyàn kí wọ́n jẹun látara yín ní Ramadana.
Allah.
Ẹ rí, àfi ká má fara wéra wa. Koko Zaria ní nísìn, kì í ṣe pé àfi rójú ẹ̀ bá ẹ̀yin náà mọ̀ mí pé bẹ́ẹ̀ ọba ṣe nǹkan yìí ní sọ. Èèyàn bí 30 àbí jù bẹ́ẹ̀ lọ lójoojúmọ́ ayé, wọ́n sì ń pa màálù, wọ́n sì ń sinú lọ́dọ̀ Koko Zaria. Ẹ̀gbọ́n kan Koko Zaria fa ṣé Alhaji Najimu làwọn adakọ̀ rẹ̀ nísìnyí abala Alhaji Gani Koko Zaria. Ẹlòmíràn wọ àlìjáná Ọlọ́run lọ́fẹ̀ẹ́ ni. Ẹ máa wá wò pé ẹ àwọn yìí hàn mọ̀láyé àlìjáná wọn rí yìí. Ẹ wo iye èèyàn tí ń jẹun.
Allah.
Ẹ wo iye èèyàn tí ń jẹun lọ́dọ̀ wọn. Ìwọ náà máa ṣe bẹ́ẹ̀, kò dìgbà tó o bá pa màálù. Ànábì ní kò dìgbà tí wọn náà bá pa màálù.
Sallallahu alayhi wa sallam.
Pa díẹ̀ bọ́ ọ bá dá díẹ̀ pa ẹja lọ́ra ni. Alhaji Najim, mo ti ní kí Lukman fún yín ní ẹja kẹ́ẹ̀fi jẹ sáré, mo ti ní kó gbé bẹ̀pẹ̀ fún yín kẹ́ẹ̀fi sínú. Àwọn olówó tí wọ́n gbọ́ Ìsìlámù yìí yóò wá gbé ọ̀gẹ̀dẹ̀ lọ mọ́sálásí. Ọ̀gẹ̀dẹ̀ tiẹ̀ lọ́fẹ́ káwọn èèyàn fi sínú, wọ́n fẹ́ rí kìládà. Kọ́dẹ̀ lómi òbí lóní yóò dẹ̀ ṣẹ. Bàdà Mustapha obì ní ẹ dákun, ìmọ̀ bóyá ẹ máa ń jẹ ẹ fi sínú. Láàdá ní àlìjánnà ní ń wá lára tiẹ̀ ń. Àwọn kan sì burú nu mọ́sálásí, àwọn náà ti ṣe bẹ́ẹ̀ kọjá lọ. Gbogbo ọ̀lẹ̀lẹ̀ táwọn bàbá ń bàbá gbà táwọn kó sójú wíńdò táwọn pé Rabbana walakal hamdu, àmọ́ ọmọ wòyí. Allah ẹ̀ ń fẹ́rí ẹ̀ gbogbo mọ́ínmọ́ín amóko ni.
Yuslih lakum a'malakum.
Wàláì ẹ lọ wo mọ́sálásí, àwọn ọmọ ké wọ́n, àwọn ọmọ burú, ẹlòmíì wà á gbé ọ̀lẹ̀lẹ̀ rẹ̀ àtẹ̀kọ́ wájú ẹ̀ báyìí ni ọ wà. Tẹ́wájà ní Allahu akibaru, ọwọ́ ẹ̀ ń bẹ lórí ọ̀lẹ̀lẹ̀. Inú Ramadana yìí àgbá kan ni. Gbogbo àwọn àfàṣẹ̀mí wọ̀nyí wájú ló gbé nǹkan ẹ̀ sí, yóò sì fẹ́rí kanlẹ̀, yóò máa fọwọ́ lé. Ọ̀sán lọ́ba nípa ra méjì, ìwọ mú kan wà wẹ̀ tí ń sàlọ́ lọ́wọ́ tẹ̀ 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 ló ń gbàgbọ́. Ah, bọ́dà Najim, ẹgbẹ́ ọ̀sán kẹfí sínú.
Allah.
Máa wo tọ́lọ́run fẹ́ ṣe fún. Eré rẹ̀ dàrú nù. Ọlọ́run ní ẹ jẹ ìyanu lẹ́yìn, ìyálà yá àyàlẹ́ jẹ, ó ṣe lè ta àbájẹ̀bú lọ Mọ́kà. Bọ́ ọ bá ta àbájẹ̀bú tọ̀lọ̀ hìtì owó, ọwọ́ mú 1.5 nú ẹ̀, ọwọ́ ara àáfà tí ń ṣe wá sí mọ́sálásí yín nínú ọwọ́ ni Alhaji Najim, mo fẹ́ kẹ́ lọ Mọ́kà lọ́dún yìí. Òun ní ládàá Mọ́kà tó lọ, àmọ́ wò ní ládàá, ó jìyà lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣe sàárà nu Ramadana, ó sùn Ramadana àfi súnmọ́ Ọlọ́run ni. Ẹ má ṣe sì náà àtàlẹ́ àtòru ẹ̀.
Ìyàwó wa nìkan ni ó jẹ́ àlàálì fún wa. Ìyàwó wa nìkan lọ́rọ̀ ní kó jẹ́ àlàálì fún wa. À ń sinu tán tọ̀ tẹ káwá mú tán bisimilayi ajá Aisha wọlé. Ọlọ́run ní kò sẹ́sẹ̀, kò sẹ́sẹ̀. Ọlọ́run ní kẹ́ máa bá lọ bẹ́ẹ̀ fàá kí sáré òfin tó ẹ̀ǹdínlẹ̀ lọ́wẹ́ kọ́dá náà sáré. Ọlọ́run ní kò sẹ́sẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tún máa girlfriend tẹ́ ẹ̀ rún wọn mọ́lẹ̀ ní abá ti ká sámú tán ha ẹ ti dára kàfàrà.
يصلح لكم أعمالكم.
Bẹ́ẹ̀ bá ṣe dáadáa á tún sẹ́yìn ṣe fún yín.
ويغفر لكم ذنوبكم.
Orí mo fẹ́ gbowó fún àmọ́ wọ́n parí ayá yìí wáyà gìfìrí làkún sọ̀nà bàkún bẹ́ẹ̀ bá tún wá lọ́rọ̀ rẹ lẹ́nu ìfìrí ẹ̀ṣẹ̀ yín jì yín sẹ̀.
ومن يطع الله ورسوله.
Ẹni bá tẹ̀lé tọ́lọ́hún. Tala tẹ̀lé tàbí ń gbàwẹ̀. Ọlọ́run ni wa rasulahu ó sì tẹ̀lé tòjíṣẹ́ anabi ló máa yẹ wá fún wa là ń gbà yìí a tẹ̀lé tiẹ̀ náà bọ́ba wa ṣe bẹ́ẹ̀.
أدام الله حياته. فقد فاز فوزا عظيما.
Fakadi faza fawzan azima.
Allah.
Irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n ti jèrè lérè tó ní àlùbáríkà lérí.
فوزا عظيما.
Àti gbogbo wa la ti jèrè ẹni wá ti pé kọ̀ tayọ bọ́lọ́hún ti wí yìí.
Alhamdulillah.
Torí náà mo kí Alhaji Abdulgani Koko Zaria alwájú dùdà abẹ́go ta ni kọ́kọ́ pè. Allahu Allahu Akbar. Koko Zaria wọkùnrin yìí Kírísítẹ́nì ni o. Ẹ gbọ́n tó wí, ó lóun ò ní jù báyìí lọ ni. Ọlọ́run kọ́ wọlé àtàndé Muhammad ntí ó yọ ọ́ kó, ó ní ntí ó yọ ọ́ kó nínú Ìsìlámù tó tún wá bọ́ sínú ẹ̀sìn Ọlọ́run ò ní jọ ṣẹlẹ̀ fún Koko Zaria.
Amina.
Ee olóhùn ó ní Koko Zaria ni mo jẹ́ kó wọn wá wò mí lọ́dọọdún. Ó ní wọ́n lòun fẹ́ máa wò, lòun fi máa wá wò wá sí Buhari lọ́dọọdún. Ẹ̀rí ọmọjọ yíbò sí ni. Ọlọ́run ṣàánú rẹ̀ insha Allah. Eléyìí àwa làwa ní bó ti kéré mọ́ yìí. Wọ́n ní wọ́n fún ọ. Allahu Akbar. Ẹ wọ nǹkan. Ọfà bá kéke ó fi gbà ńlá kókó ló ní àṣàdúrà fún owó lọ́lọ́run ní ó tún gbà. Ọ̀rọ̀ ayé báyìí di àpò mú dáadáa máa lọ máa lọ di àpò mú dáadáa àwọn ẹrú Ọlọ́run kún yìí. Mo kí àbá mi súnkẹrẹ ìkẹ́ àtọ̀là tó gbé o.
Àforíjì lọ́pọ̀lọpọ̀ o. Ìkẹ́ àtọ́là tó pé àforíjì lọ́pọ̀lọpọ̀ o. Kọ̀lọ́ bá bùdúrà ìmí oníwàsí àgbáyé àfáà dáadáa.
Afáàlì wayud ẹ dákun ẹ fún àwọn kókó lọ́nà.
Allah.
Ta ló tó dé? Irọ́. Ẹ fún àwọn kókó lọ́nà. Ẹ jẹ́ wọn kọjá àwọn lọ́ba ìbọn ṣe ń lọ yìí. Ọlọ́wọ́n wọ ẹ Muhammad. Ẹ balẹ̀ dáadáa. Ẹ balẹ̀ dáadáa. Ẹ ọlọ́wọ́n gbàdúrà fáwọn lílàfi. Insha Allah. Tọ́ àfàlù wajud. Ee. Ọ̀dà. Ẹ̀yin jama ẹni la ilaha illallah.
La ilaha illallah.
Ààrẹ ni wíbẹ̀ fọlọ́hún.
La ilaha illallah.
Ẹ̀nà wọ́n bá ìpè la ilaha illallah.
La ilaha illallah.
Afẹ́ ṣàdúrà nísìn. Afẹ́ ṣàdúrà. Aláàjì wa Alabi Pasuma ẹ̀rí ó ti rán ìdídowó wá. Àwọn náà donate ẹ̀ fún àfàlù wajud. Ọlọ́wọ̀n ní pa á.
Àmín.
Ọlọ́run sì ní dojú ọlá rẹ̀ bolẹ̀.
Allahumma àmín.
Gbogbo bí yòówù tí Pasuma lè máa lọ, Ọlọ́run máa bá wa kún lọ.
Àmín.
Ọlọ́run máa bá wa dúró tì í.
Àmín.
Má dá yẹ̀yẹ́ rẹ̀ lẹ̀.
Àmín.
Ẹni bá sábì má dá tiwa náà lé Ọlọ́run.
Àmín.
Ń múra ẹ ọkùnrin yìí bọ́ọ̀ bá ń ṣubú máa ṣubú pẹ̀lú owó yìí. Ẹ dákun bí kálukú bá wà ẹ dàníyàn ẹ dàníyàn tẹ fẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ dàníyàn nǹkan tẹ́ ẹ bá fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àfa ìtakùrẹ̀.
أدام الله حياتكم.
Kúlí huwa Allahu ẹ̀mẹ́ta ní òkè.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọlọ́run mọ̀jà yọ padà lẹ́yìn mi Ọlọ́run.
بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run mọ̀jà yọ kọ tèmi.
قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Orí okùn méjì tó òkè ọmọ kan bẹ ní àyè à ń pè ní Kafilat corporate. Ọmọọṣẹ́ corporate ni ó ní 2000 yìí Pasuma ní ká fi ṣàdúrà fún. Ọlọ́run ò ní ba tiẹ̀ jẹ́.
آمين.
Ẹ̀rí Ọlọ́run mọ̀ nítorí lára Pasuma báwọn Ọlọ́run ò ní ba tiẹ̀ jẹ́.
آمين.
Má ba tiwa náà jẹ́, má ba tiẹ̀ náà jẹ́ o.
اللهم آمين.
Ẹ̀hìn.
قل هو الله أحد.
Ń bọ̀ ìtakùrẹ̀ alájà wa Fàlílátù Àtàdá ń bẹ ní ó ti fún àfa wa lùwàjúdù lówó ọ̀fà wa náà gbogbo ntọ́ ọba bí àlùbáríkà ni wọ́n fi máa dá wọn mọ̀ ẹ̀yin wá ń gbọ́.
قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد.
Ẹlẹ́kùn tẹ wọ̀nyí méjèèjì.
ولم يكن له كفوا أحد.
Àfa yìí ságegele ń bẹ ní gbogbo tí ń fẹ́ wájú Ọlọ́run, Ọlọ́run ó ṣe fún un.
آمين.
Gbogbo tí ń wù lọ́kàn bó ti dúró yìí, Ọlọ́run ó ṣe nǹkan náà fún un.
اللهم آمين.
Wá kẹyọ̀ kan tó ṣẹ́kù.
قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد.
Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀.
ولم يكن له كفوا أحد.
Ọ̀kẹ́ fati àdélẹ̀ ẹrú Ọlọ́run kan ló tún mọ́ wáyé ní tí ń fẹ́ wájú Ọlọ́run, ọlọ́mọ́sà ṣe fún un.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
Ọlọ́run orí ẹ̀ fún gbogbo yín.
مالك.